Sọ̀rọ̀ ń sọ fún wípé kó wá gbọ́mọ tó fi tòun o, wípé ọmọ yìí o, kó wá gbé àti tó ti fọmọ tòun kò wá, kó wá gbọ́mọ yìí o, kíní kankan. Ó ń sọ fún yẹn pé ọmọ tó wà lọ́wọ́ rẹ̀ yẹn, nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ yẹn o, pé tí nǹkan bá sọmọ yẹn, á gbà.
Ẹ wo ọṣẹ tí mo sọ fún yín pé mo fẹ́ ṣe báwa táwọn owó ọdún bó ṣe wáyé lẹ́yìn 7 days báyìí, àbẹ̀rẹ̀ sí máa ta o. Ṣe ti rí i pé kò pọ̀? One, two, three, four, five, six, seven, eight, nine, nine, mẹ́sàn-án péré ni mo ṣe. Mẹ́sàn-án péré ni mo ṣe fáwọn táwọn owó ọdún. Òun wà fún o. A máa fún yín lọ́ṣẹ kékeré kan sí òun ẹ̀kọ́ máa lò láti ọkọ̀ lọ́ṣẹ kékeré yẹn tán, ẹ̀ wá máa gbé dé lọ. Ṣe ti rí? Mẹ́sàn-án péré. So o ti kó àwọn tí mo ní kókó sílé, kókó sílé. Mẹ́sàn-án péré mo ní kí láti polówó fún yín ni o. Ṣe ti rí báyìí? Owó tí ò ga ní lára ni o. Òun kò tiẹ̀ sọ fún mi pé àǹtí ṣéun, mo fẹ́ ọṣẹ àánú ni. Ìwọ tó bá ń tajà, ìwọ tó nílò àánú, ẹ̀yin tẹ́ bá ń tajà, ẹ̀yin tẹ́ ń ta nǹkan, òní nǹkan tó wà fún mi léyìí. Òun lè tí mo bá àwọn èèyàn ṣe tó ń ṣe tó ń kó àwọn èèyàn tiẹ̀ máa send ẹ̀, ó dé after 7 days kan tó lò bọ́ ilé báyìí. After 7 days, àbẹ̀rẹ̀ sí máa ta. Bó ṣe wáyé èmi la ṣe. So ọ̀la láti bẹ̀rẹ̀ sí máa ka 7 days yẹn, ó di next week Thursday kí ẹ̀yin tó tún lọ lò. Next week Thursday èèyàn bẹ̀rẹ̀ sí pé èèyàn lè máa bẹ̀rẹ̀ sí lò. Next week Thursday ẹ bẹ̀rẹ̀ sí máa lò.
Ìyẹn sọ pé ọmọ yóò jẹun láti jẹta, wọ́n sì ti wọ ọmọ yìí ní ìsinyìí. Kódà ó ti ń lọ bí oṣù 8 tí ìyá ọmọ ò rọmọ. Ìyẹn sì ti jẹ́nà jẹ̀nà, yẹn ti sunkún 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 sunkún. Oyún tó wà nínú ẹ̀ ti jábọ́. Bó ló ṣe fẹ́ ṣe? Gbogbo ọlọ́pàá tó ń pè kò lọ, gbogbo ọlọ́pàá tó ń pè wọn ọ̀rẹ́jọ́ ẹ̀ ṣe. Wọ́n ṣe findings, wọn ọ̀rọ̀ wọn. Ó ní kó má wọrí pé òun bọ̀ ní kò gbọdọ̀ sọ́bọ̀ yẹn. Ọkọ mi bá kọ́ ti fún un, bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, wo ló gbọ́mọ yìí? Ó lọ́mọ wo? Ó lọ́mọ tó ń wá ọmọ lágbájá ẹ̀, ó lòun ló ń gbé. Nígbà tó ń wá gbé nǹkan oníṣẹ́, mo fẹ́ lọ sọ fún wọn ni ọlọ́mọ tó ti wà ń Ghana. Ọmọ yẹn wà ń Ghana, ọmọ yẹn ò rí yẹ, ọmọ yẹn kéré ju kó má rí yẹ lọ. Ó ní kíni ló kéré? Ó náà ò tí mọ̀ ṣe tó ń fẹ́ fọmọ yẹn gún, ò tí mọ̀ nǹkan tó ń tẹ̀ fẹ́ ṣe fọmọ yẹn dẹ́rẹ́ ló ń ṣe. Wọ́n kò ti dàgbà díẹ̀ sí ni òun máa ta dànù ni, ta dànù bí tó dájú tó báyìí. Ó ní, "What's that?" Ó ní fọmọ yẹn threatening òun. Ó ní kí ló rí bẹ́ẹ̀ tó fi send pé àwọn fídíò yẹn sí ẹ̀? Ó ní mo sọ fún gbàtẹ́mi àti ẹ̀fẹ́ bẹ̀rẹ̀, mo ní nǹkan tájọ́ ń ṣe yìí o, gbogbo ayé lè mọ̀, àmọ́ ìyàwó mi ò gbọ́dọ̀ mọ̀. Sọ̀rọ̀ bóyá inú mi máa ń dùn, mo yẹ máa ń ṣe fún wọn ni. Mi ò fẹ́ kó o rí irú èèyàn tí mo jẹ́, mi ò fẹ́ kó o mọ irú nǹkan tí mo lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kí n tábàjọ ní àjọṣepọ̀ nígbà tó ò tí mọ irú ẹ̀dá tí mo jẹ́, ìnira ló máa ń wá fún mi tí n bá fẹ́ dà. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ìgbà ọ̀pọ̀ ìgbà míì gan mi ò ní dà, máa sọ pé mo ti dà. Ìgbà míì máa tọwọ́ bọra mi lẹ́nu, máa géra mi jẹ láìsí pé orí lójú tí ẹbẹ́ ni pójú máa ń tì mí àti ojú ẹ̀ tábàjọ́ ní ìbálòpọ̀ ni ojú ò kì í tì mí. Ọrùn mi tí mo máa ń tẹ̀ sẹ́gbẹ́ kan, mo máa ń géra mi jẹ́ kí n lè bá a dà ní. Adúrú nǹkan tí mo ti ṣe nítorí wípé mi ì fẹ́ kó o mọ irú ẹ̀dá tí mo jẹ́. Ọmọbìnrin yìí wá lọ fi gbogbo àwọn nǹkan, àwọn àwòrán yẹn, ó wá lọ ránṣẹ́ sí ẹ tó o sì wá rí i. Ń bò wá rí ní ìsinyìí, ṣé ìgbé ayé tí mò ń gbé, ìgbé ayé tó dáa ni? Ibi tí mo ti bára mi ni. Fún ìdí èyí, òun ló máa jìyà nǹkan tó ṣe yìí, ó sì máa jẹ́. Ah. Ọmọ yẹn kò ní rí ọmọ yẹn, kò ní rí ọmọ mọ́ o, kò ní rí ọmọ yẹn mọ́, kò ní rí ọmọ yẹn mọ́. Àmọ́ mi ò fẹ́ lókun yẹn lọ́rùn lórí ẹ̀nù sì jẹ́ kí n pọ̀ ọmọ náà. Mo bá bẹ̀, mo ní fún lọ́mọ, mo ní fún lọ́mọ yẹn, fún un, má pa ọmọ yìí. Mo ní rárá o. Ó lóun ò ní pa, ó ní àmọ́ kò ní rí ọmọ náà mọ́. Eré ni mo pè é, àwàdà mo pè é. Nígbà tó di lẹ́yìn oṣù 3, Èmi náà ń gbìyànjú mo ṣe máa fún un lówó, bí èmi náà ṣe máa pa Fẹ́mi. Torí Fẹ́mi ń ni mí lára. Fẹ́mi tí ń bẹ̀ mí kí n ṣe ọlọ́kùnrin méjì. Ó jẹ́ pé mi pé òun ò fẹ́ kí n bímọ fún òun mọ́. Ọmọ kan tí mo ti bí náà lòun fẹ́ kí n bí, kí n lọ ṣe ìfètòsọ́mọ bíbí. Ó ní àkọọ́lẹ̀ tó pọ̀ ọmọ kan tá a máa bí náà ni. Ó ní mo lè adopt ọmọ o. Ó ní àmọ́ tó bá gbọmọ tọ́, màá bá ẹ tọ́. Àmọ́ mi ò fẹ́ ká bímọ kankan mọ́. Mo ní òun fẹ́ ká bímọ kankan bí ti báwo. Ó ní òun ò fẹ́ ká bímọ kankan mọ́. Ó ní èròǹgbà òun ní pé ká bímọ méjì. Ó ní nísìnyí òun ò fẹ́ ká bímọ kankan mọ́. Ó ní pé òun sọ̀rọ̀ ká bímọ kankan mọ́. Mo ní mo ti gbọ́. Lẹ́yìn bí ọdún kan, ọmọ yìí sì wà ń bẹ, ọ̀rẹ́ mi ò rọ́mọ ẹ̀ mọ́ o. Ọ̀rẹ́ mi náà ti di jẹ́nàjẹ́nà, òun náà ti di kinní kan, ó ti di rádaràda. Ó ṣáà ti wà níbi tóun náà wà. Àǹtí Ṣeun, lẹ́yìn ọdún kan, Fẹ́mi kàn dé níjọ́ náà náà. Níbi ẹ̀gbẹ́ ikùn rẹ̀, bẹ́ẹ̀ ni pé wọ́n là, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn ṣe operation iṣẹ́ abẹ appendix. Kí leléyìí? Ó ní kò sí nǹkan kan. Kí wá ló tó wà níbẹ̀? Ó ní òun ti ṣe kinní pé àtọ̀ òun ò lè dánmọ́ mọ́. Mo ní tó bá dé ìyá tí bá lè bímọ kan sí, ó ní òun ò bímọ mọ́ sẹ́. Mo ní à, Fẹ́mi, ọmọ tó ló níta, ọmọ tó níta ó lé ní mẹ́jọ. Ó ní ẹ, òun ò gbà kankan nínú wọn. Ọ̀rẹ́ mi tó bímọ fún ẹ. Mo wá bímọ ẹyọ kan, ó lọ́wọ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ kẹ̀ tó máa rákòrò wá ti dọ́run. Mo ní à, ó tún kọ́ ọmọ lọ́mọ. Ó lóun ò pa o. Ó nígbà tóun ò tètè lọ. Ó lókè pé òun kó sick, ọmọ yẹn ò jẹun. Ìgbà tóun máa fi débẹ̀, ah, ẹ bá rí ọmọ náà. Mo ní ibo ló gbọ́mọ lọ? Ó ní ní Ghana bí kan. Fẹ́mi ò máa dájú o. Ó máa yẹ léèyàn o. Ó lóun ò dájú. Ah, mo ní Fẹ́mi ò dájú, ò yẹ léèyàn. Ah, Fẹ́mi ò yẹ léèyàn. Kí ló wá ṣe irú nǹkan báyìí sí? Ó lóun ò ṣe nǹkan kan. Ah, ooo, Fẹ́mi. Ọmọ kan tá a jọ bí, ọmọ náà ló máa jèrè òun, ló máa wà ní, ló máa jọmọ òun láyé lọ́run. Mo ní mo gbọ́, mo sì gbà. Mo pẹ́ tì mí. Àtọ̀ òun ò lè dánmọ́ mọ́. Ọmọ kan ní kémi bí, kò sí wàhálà. Ó wá di ọjọ́ kan, mo wá ń túlé. Nígbà tí mò ń túlé, mo kọ àwọn result kan. Result tí mo kàn, ó fi hàn wípé Fẹ́mi ti ní hepatitis. Òun nìkan kọ́ o, ó sì lárùn kò gbóògùn náà. Àmọ́ ó ń lo òògùn ẹ̀. Kò sì sọ fún mi. Láti mo rí, react kẹ̀, HIV kẹ̀. Níbo ló ti kàn? Níbo ló ti kó? Mi ò fẹ́ bí léèrè. Torí mo pa gidi náà ní ọ́fíìsì. Èmi náà bá gba ilé ìwòsàn lọ. Nígbà tí mo dé ilé ìwòsàn, wọ́n ṣe test fún mi. Wọ́n ní mi ò ní. Ó ní àmọ́ lẹ́yìn oṣù 6 kí n padà wá. Mo ní mo ti gbọ́. Ìgbà tí mo délé, mi ò fẹ́ sọ fún Fẹ́mi pé mo mọ̀ pé ó lárùn kò gbóògùn.
Mi ò sọ nǹkan kan. Fẹ́mi náà ò sì sọ nǹkan fún mi. Ó ń ṣe bí ọkọ fún mi, à ń lọ sílé ìjọsìn o. Ó ti introduce mi sí pé kọ́kùnrin náà máa wá. A ti ń sọ ọkùnrin méjì, obìnrin méjì. A ti sọ ọkùnrin méjì, obìnrin kan, èmi náà lobìnrin kan tó wà níbẹ̀. Ó sì ń fún mi lówó dáadáa. Kódà bó bá ti gbowó tó máa ń gbà lórí web, íńtánẹ́ẹ̀tì ẹ̀ tó ń ṣe, tó ń da gbogbo ẹ̀ sí, yóò pín méjì ni, yóò fún mi ní ìdá kan, yóò sì mú ìdá kan. Àmọ́ dùnnú ò sí nínú ayé mi àti Ṣeun. Mi ò sì mọ ẹni tí mo fẹ́ pè rojọ́ yìí fún. Ó ti kọjá tí mo lè rò fún ìyá mi. Ó kọjá tí mo lè bá ìyá mi sọ. Ọmọ ẹ̀gbọ́n mi tó ń gbọ́dọ̀ wa, ó ti kúrò ní tiẹ̀. Òun náà ti bá tiẹ̀ lọ. Èmi àtàwọn ọba kan mi àárín wa ò gún mọ́. Kódà wọn ò dọ́dọ̀ wọn mọ́. Mo máa ń send nǹkan sí ìyá wọn o. Ìyẹn ìyálé ìyá mi. Àmọ́ ẹ̀gbọ́n mi tọ́mọ rẹ̀ wá gbọ́dọ̀ wa. Tó bá ní, "Àá, ó tó ọjọ́ mẹ́ta àti ẹ̀gbúrò ẹ ò béèrè wọ̀ ṣe kan ní ẹ má bínú iṣẹ́ ni." Bí bẹ́ẹ̀ sì ni mo ti fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀. Àti ṣe ọmọ olówó lọ́wọ́. Èmi gan ti kọ́lé gidi. Àṣé bọ́mọ yìí ṣe kú. Ìyẹn ọmọ ọ̀rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi tó bímọ fún ọkọ mi yẹn, bó ṣe kú. Fẹ́mi ti sọ fún pé ọmọ yẹn kú, wọ́n send fídíò sí. Kò sọ fún direct o. From nowhere ló ti send fídíò sí yẹn. Tó dẹ̀ fi hàn bó ṣe sin ọmọ yẹn, wọ́n fi hàn bọ́mọ yẹn ṣe kú, ó rí pé ọmọ òun ni. Ó dẹ̀ wá. Ó pariwo, ó mọ́ ọlọ́pàá wá, ń ṣe gbogbo ẹ̀, wọ́n get pé Fẹ́mi ni. Ó wá ní ọjọ́ kan. Mi tí ń gbìyànjú mo ṣe máa pa Fẹ́mi. Mo gbìyànjú ẹ̀, àmọ́ kò ṣeé ṣe. Torí kò sí nǹkan tí mo gbé fún un tí ò ní sọ pé kí n jẹ́wọ́. Àfi tó jẹ́ pé bóyá èyí tó rà fún ara rẹ̀ wá láti ìta. A jọ sùn láàárín òru ńjọ́ náà ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí pé kí ni ṣe dé bá nìyẹn. Ó di ọwọ́ mọ́rùn ẹ̀, ó ń pariwo kí mọ́tò òun, kí mọ́tò òun, kí wá gbé òun, kí wá gbé òun, hospital, hospital, hospital. Mi ì dá lóhùn. Kàkà bẹ́ẹ̀, mo tilẹ̀kùn mọ́ ni. Mo ń rò pé tí Fẹ́mi bá yè, ó mà lè pa mí. Mo tilẹ̀kùn mọ́ ni. Bóyá ó jẹ poison ni o, bóyá nǹkan kan ni o, àmì mi ò fún ní nǹkan jẹ. Mo fẹ́ fún ní nǹkan jẹ. Àmọ́ kò sí ní tí mo gbé fún Fẹ́mi tí mi ní tọ́wò kí Fẹ́mi tó jẹ. Kódà kí n sún jẹ báyìí, kí n sọ pé mo ti jẹun. Kí n ní pé ẹni tó bá jẹ fílẹ̀ kí nìkan ní are you okay? Bóyá wá jẹ. Ó ṣáà ń pariwo, àyà òun, àyà òun, àyà òun, àyà òun, àyà òun, àyà òun. Ó tún ní kí n lọ sínú kíní òun, kí n wo kíní kan bẹ́ẹ̀, kí n fún òun kíní kan. Ìgbà tí mo lọ síbi tó sọ, mo ṣí, mo bá àwọn kíní kan bẹ́ẹ̀ tó kọ òògùn ọfà sí, kíní kan, kíní kan, àgbẹ̀tàn wíwá kan, mo kó gbogbo ẹ̀. Nígbà tí mo kó, mo kó sínú báàgì. Mo ní mi ò rí bẹ́ẹ̀, ó ló wà níbẹ̀. Mo ní mi ò rí, mi ò rí. Àti orí bẹ́ẹ̀dì, ó bọ́ sílẹ̀ lẹ̀. Kò lè ṣe nǹkan kan mọ́. Ó ṣáà ń ranjú, ó ń ranjú. Bí mo ṣe gbé àwọn kíní yẹn, mo ṣe kúrò nínú yàrá nìyẹn, mo wá tilẹ̀kùn, mi ò jẹ́ kó ráyè bọ́ síta. Èmi ò fún poison jẹ o. Mo tilẹ̀kùn ni, mi ò jẹ́ kó ráyè bọ́ síta. Nígbà tí mi ò jẹ́ kó ráyè bọ́ síta, mo lọ sí sitting room. Ìgbà tó máa fi pẹ́ díẹ̀ tí màá fi lọ bá, ó bẹ́ẹ̀ ni pé èèyàn ká, ó wá gan bó ṣe ká ló ti gan síbẹ̀. Mo bá pariwo síta, àwọn mọ̀lẹ́bí ẹ̀. Wọ́n wá. Mo ti mọ password, ibi tó máa ń fi kíní ẹ̀ sí, mo ti mọ password ẹ̀, mo mọ everything. Nígbà tí wọ́n wá, wọ́n gbé, wọ́n lọ sìnkú ẹ̀. Bọ́rẹ́ mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wípé nígbà tó kọ tó Fẹ́mi kú tí gbogbo ẹ̀ lọ ṣe lọ. Mo ṣe ń gba message lọ́wọ́ látọ̀dọ̀ èèyàn kan nìyẹn pé àṣírí máa tú èmi pa, èmi pátá ni. Immediately mo fi tó àwọn ọlọ́pàá létí pé somebody is messaging me, I don't know, kíní kan kíní kan. Nígbà tó máa wádìí lọ wádìí bọ̀, ó bá jẹ́ ọ̀rẹ́ mi. Ló bá ní yes, Èmi ni mo pa lórí property. Kò pa ọmọ òun kí n tó pa. Mo ní ṣé mi mo kidnap ọmọ ẹ̀? Ìwọ fún ara rẹ mọ̀ pé Fẹ́mi ló kidnap ọmọ ẹ̀. Ìwọ fún ara rẹ mọ̀ pé kò sí nǹkan mi mọ̀ ń pa ẹ̀. Báwọn èèyàn ṣe ń gbọ́mọ wá nìyẹn. Ará church wa méjì ló gbọ́mọ wá. Tọ́ ní ọmọ, tọ́ ní Brother Fẹ́mi ló ní ọmọ. And I told them, mi ò mọ̀ ń pa ẹ̀. Mi ò sọ pé òun kọ́ ló lọ́mọ. So what do you guys want me to do? Wọ́n lọ human rights. Wọ́n ní Fẹ́mi ní property kìíní kan. Ìyàwó olórùka ni mí. Ọ̀rẹ́ mi ò jẹ́ kí n gbádùn. Ó threaten mi débi pé ó fojú mi rí mọ̀ bọ̀. Àǹtí Ṣeun, Ọlọ́run yanjú ọ̀rẹ́ mi. Ògbóṣù mẹ́ta, ògbóṣù mẹ́fà tí Fẹ́mi náà lọ. Ọ̀rẹ́ mi náà tẹ̀lé. Wọ́n kì í sọ pé bóyá bí after oṣù 8 sápọ̀dún kan. Ọlọ́run bá mi yanjú ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi tẹ̀lé. Ṣé wàá rí lásìgbà tí Fẹ́mi yìí ti kú, tọ́rẹ́ mi náà ti tẹ̀lé. Ẹ̀rí ọkàn kan máa ń jẹ́ mi ní gbogbo ìgbà. Ẹ̀rí ọkàn náà ni wípé mi ò ṣílẹ̀kùn fún Fẹ́mi. Mo tilẹ̀kùn lẹ́yìn tó ń gbọ́, ó tún gbọ́ sí di ilẹ̀kùn tó wá dé kan náà, ẹni awo sí di awo lulẹ̀kùn gbáù. Jọ, jọ, mi ì ṣílẹ̀kùn fún un. Ìgbà tí mi gbóhùn ẹ̀ mọ́ pátápátá tó pẹ́ tílẹ̀ ṣe kínní. Mo kúrò, mo pa àwọn ẹbí ẹ̀ kí n tó sí pé mi mọ nǹkan tó ń ṣe o, kó máa bọ̀ o. Nígbà tó máa fi wọlé, ó ti ká síbi tó ká sí, ó ti gbẹ sí, ó ti gan mọ́bẹ̀ láti alẹ́ títí di ìrọ̀lẹ́. Mi ò wọ bẹ̀, mo ṣáà jókòó sí sitting room yẹn ni mo ń rántí gbogbo ohun tó ṣe fún mi. Àmọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, èmi kọ́ mi fún poison jẹ. Mi ò mọ ohun tó ṣe. Bóyá ọ̀rẹ́ mi ló sà sí mi, mi ò mọ̀. Bóyá náà obìnrin tó kó káàkiri mi, bóyá nǹkan tó ń ṣe mi mọ̀, bóyá láwọn nǹkan tó ń ṣe lára mi mọ̀ o. Àǹtí Ṣeun, bí mo ṣe bọ́ nìyẹn. Ṣé mo wá jẹ̀bi? Ṣé mo jẹ̀bi? Tí n bá jẹ̀bi, ẹ jọ̀ọ́ ẹ má dá mi lẹ́bi. Ẹ yọ̀ǹda mi. Ẹ ṣé.